Sultan of Sokoto ti pàrokò ogun sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó, àánú yín ṣe mí. Àwọn àgbà máa ń ní ilẹ̀kẹ̀ má já sílé, ilẹ̀kẹ̀ má já sóde, ibì kan báyìí ló máa já sí. Mo ṣàmọ̀ yìí pé sẹ́ẹ̀ nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí Nàìjíríà ṣe kí ni tá a fi pín, tí kálukú á fi bá tiẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí pé ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, ohun tẹ́ ẹ bá ní kẹ́yìn náà gbé bọ́ síta. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ló lè mú kéènìyàn ó kíyèsára o. Tẹ́nìyàn bá ní àròjinlẹ̀ tó rò dáadáa, irú wọn yìí wọnú ìgbèkùn. Tẹ́nìyàn bá tún ní àròjinlẹ̀ dáadáa, tí irú wọn bá wọnú ìgbèkùn, ó máa ń rọrùn fún wọn láti jáde kó nínú ìgbèkùn. Tẹ́nìyàn bá wá ní àròjinlẹ̀ dáadáa, tó bá wá jáde kúrò nínú ìgbèkùn tán, irú wọn máa ní agbára lórí ọ̀nà tí ò fi tún ní wọnú ìgbèkùn mọ́. Làwọn bàbá wa fi máa ń sọ wípé iná èsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́rọ̀ kan pé ìran Yorùbá ní ojú àfi ríran. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́rọ̀ kan pé ìran Yorùbá a ní etí àfi gbọ́ràn. Mo máa ń tẹnu mọ́ dáadáa pé ìran Yorùbá ní ẹnu àti fi sòtítọ́ ọ̀rọ̀, ó di wàhálà sí wa lára. Ará bíbà yìí, wọ́n ti gbin ìbẹ̀rù sọ́kàn àwọn baba ńlá baba wa. Àwọn ará bíbà yìí di Fulanis, wọ́n ti gbin ìbẹ̀rù sọ́kàn àwọn baba wa. Bí wọ́n bá tẹ̀ wà ní ipò aláṣẹ, àwọn ò ní lè lo àṣẹ yẹ bí àwọn ṣe ń lò ó, torí pé wọ́n ti gbin ìbẹ̀rù wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá àtàwọn ìyá yìí tá à ń rí gẹ́gẹ́ bí aṣíwájú lónìí náà mọ̀ pé inú ìgbèkùn ni Yorùbá wà, ṣùgbọ́n olórí ogun tó ń jà wọ́n ní ìbẹ̀rù tó ti gbè sọ́kàn wọn. Ẹ káàbọ̀, ìyá mi Kẹ́mi Love, ẹ kú ìsinmi èní, ẹ ní sunkún, ẹ ní ráre o. Ẹ dákun, ẹ máa bá mi love, kẹ́ máa bá mi share ẹ o, kẹ́ dẹ̀ máa fẹ́mi náà ní gift o. Òun ni ò jẹ́ kí Facebook, YouTube fẹ́ recognize program yìí. Ó dàbí pé wọ́n rò pé eré ni mò ń ṣe ń bẹ̀. Ká dẹ̀ bára wa sòdodo ọ̀rọ̀ kó lè yé wa ni. Mo ní tènìyàn bá láròjinlẹ̀ dáa, Olódùmarè á máa ṣí irú ẹni bẹ́ẹ̀ lójú tí máa fi ń dá ọ̀tá mọ̀ yàtọ̀ sí ọ̀rẹ́. Tènìyàn bá ní àròjinlẹ̀ dáadáa, á mẹni tí à ń bá rìn, á dẹ̀ mẹni tó jẹ́ pé a kàn máa kíra wa, oníkálukú ọmọ lọ lílọ títẹ̀ tí ì ṣe ti jà. Bàbá mi Ṣítù Kólé Ṣítù, you are welcome. Gani you Ibrahim, adara fún yín, God bless you. Ẹ máa bá mi lọ́ọ̀fù ẹ, máa gba gift léni o, máa gba gift léni. Ṣé ká sọ pé ìran Yorùbá ò ní àròjinlẹ̀ ni tí Sultan Sokoto fi ń pàrokò ogun sí ilẹ̀ Yorùbá, táwọn bàbá wa dẹ̀ dákẹ́ tó dẹ̀ ṣe bí pé wọ́n rí? Wọ́n ní àròjinlẹ̀, ìbẹ̀rù náà ti gbè sọ́kàn wọn pé táwọn bá ṣe báyìí, wọ́n á mú wọn o, tẹ́ bá ṣe báyìí, wọ́n á yọ wọ́n pé, tẹ́ bá ṣe báyìí, wọ́n á gba contract yẹn lọ́wọ́ wọn. Ìbẹ̀rù ni. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan rí, ìbẹ̀rù á máa mú kéènìyàn ó sọ ogún ogún ayérayé nù. Tẹ́nìyàn ò bá ní àròjinlẹ̀, á sọ ọjọ́ ìbí ẹ̀ nù tó tí tó fi máa tọjọ́ ìbí ẹ̀ fún ọmọlẹ́yìn ẹ̀ kò ní mọ̀. Nígbà wo ni Fúlàní dé? Nígbà wo la bẹ̀rẹ̀ sí ń gbọ́ Fúlàní tẹ́dẹ́ lọ́sàn gangan, tẹ́dẹ́ oppress, táwọn bàbá wa dẹ̀ ṣe bíi pé wọn ò rí? Sí ìṣepágbàjọba tẹ̀yìn pè ní coup plotters, àwa gbọ́ pé láti majority àwọn general tán mú ọ́fíìsì Nuhu Ribadu tí Tinubu fi ṣe Security adviser ní gbogbo àwọn yẹn wà. It is because Nigeria belong to them, and the majority of our leaders in Yorùbá land, àtọ́ba àtìjòyè, wọ́n mọ̀, wọ́n mọ̀. Ìbẹ̀rù ní ìbẹ̀rù tí mú ní sọ ògo ẹni nù. Ọ̀pọ̀lọpọ̀ náà wa, ẹ má sọ̀rọ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jàjà máa ti lọ. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Nígbà tí bàbá Èkìtì bá ṣe ohun tí ò dáa, tí ẹ lè sọ pé ohun tí bàbá Èkìtì ń ṣe ò dáa, pé ìwà tẹ́ ń wù yìí, téèyàn kan wù yìí, ó lè kó gbogbo Yorùbá sínú ìgbèkùn, ká má bàa rí ti tèmi mú adákẹ́ làwọn kan fi ní ká máa fọwọ́ ra Gani lórí. Làwọn wèrè kẹjáde síta tó ń pè ní Wálé Ọlágúnjú, tó ní òun wòlíì tí sọ kọ́tàkọ́tàn, tó jẹ́ wípé òun náà fẹ́ jẹ nínú Nàìjíríà ló ń wọ̀nà ló fi ṣèwé United States of Nigeria. Ó mà ṣe fọmọ tí jẹ́rú. Ohun táwọn ń jẹ lọ́wọ́, tó fẹ́ jẹ lọ́wọ́ làwọn rò, wọn ò rò tọ́jọ́ ọ̀la. They want to belong. I told you yesterday, tẹ́ ẹ bá fẹ́ jèrè Nàìjíríà, first of all, you must be corrupt. If you not corrupt, gbàgbé ẹ̀, o lè rí ògo Nàìjíríà lá. Ẹgbọ́n, ṣó dìgbà tí gbogbo wa bá ya dìgbòlugi tán ká tó rí ilé ayé gbé? Kí ló fa ìbẹ̀rù sí ọkàn àwọn bàbá yìí? Àwọn tó dé lànà tó gùn yín gàràgàrà, tó ń gba ogún ìní bàbá yín lọ́wọ́ yín. Ẹ́ ibi tí mò ń lọ rèé. This the same Sultan of Sokoto tẹ́ni wọ́n ṣe meeting kan ní Sunday ní Èkó bí ọ̀sẹ̀ tó kọjá ọ̀ 2 weeks ago, tó ní àwọn tó ń pariwo Yorùbá nation, the Yorùbá agitators and the Igbo agitators should forget it, nobody can divide Nigeria. Ó sọ̀rọ̀ èdè Ọlọ́run Nàìjíríà. Nígbà wo náà dé? Kò ní dá fún Sultan Sokoto. E no go well for Sultan of Sokoto. Kí n sọ léde tẹ́ máa tó máa fi gbọ́, e no go better for Sultan of Sokoto. E no go better for him. All the generation, àrà ló máa pa wọ́n. Thunder will kill all of them. So he see those people that say that we are going. Kí ni Yorùbá fi sọ pé we are going? Kò rí Fúlàní tí ń pa ìran Yorùbá. He did not say a word for what all happen, what happened in Ìgbómìnà land, èyí tó ṣẹlẹ̀ ní Okun land. Sultan of Sokoto did not kò grant interview for it. Nígbà tó ti kó àwọn bàbá wa láyà jẹ, táwọn bàbá wa ò lè sọ̀rọ̀ mọ́. So everything that favour them, they want every other people, every other tribe to follow. Wọ́n ti kó àwọn bàbá wa láyà jẹ. Sultan orí ara tí àwọn Fúlàní ń dá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Odidi ọba, first class ọba in Yorùbá land, Aláàfin Ọ̀yọ́ ló ké gbàjarè síta pé wọ́n ti wọ ìlú Ọ̀yọ́ o. Tí area commander, gbogbo wa la rí fídíò yẹn tán náà jáde síta, tí area commander dẹ̀ tó declare pé it is true, pé this one is not a propaganda. Sultan Sokoto rí mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sálà, mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ fọ́nà Ọ̀ọ̀ni of Ifẹ̀ mọ́ o. Bàbá yẹn, mi dẹ̀ mo dẹ̀ like yín jù báyẹn lọ o. Kò yẹ kó pé eyín àti Sultan sínú meeting kẹ́ bá ṣe meeting papọ̀, kán pé meeting kan ní ẹ̀ ń bọ̀, kẹ́ dẹ́nu ọ̀nà, kẹ́ ti rí pé Sultan Sokoto wà ń bẹ̀, ṣe ló yẹ kẹ́ dìde, kẹ́ jáde, ká ní kí ló ṣẹlẹ̀, pé ṣé kò rí pé àwọn ọmọ ẹ̀ ń pa àwọn ọmọ tí tòun? Eré kí la jáǹbẹ̀ kò ń ṣe eré kí la ẹ̀yin lè má mọ̀ pé kò dá bàbá, but after today, tó bá lè dìde láàrin yín wípé those people, well, we did not expect it to say it out, kẹ́yìn máa sọ síta pé kẹ́ máa bá, but that moment tó ti sọ̀rọ̀ yẹ ló yẹ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo pípa tán pa ní ilẹ̀ Yorùbá, Sultans of Sokoto know about it. Kó dúró, màá sọ níwájú ẹ̀. Gbé mi lọ sẹ́wọ̀n kẹ́dá aṣù tì mí pẹ́ẹ́rẹ́gẹ́ kí n máa lọ ni, but I will say it tó dẹ̀ máa wọ̀n pé gbogbo pípa tán pààyàn nílẹ̀ Kwara State, nílẹ̀ Ìgbómìnà ni ó gbéṣẹ́ yẹ fún Emir Ìlọrin. Emir Ìlọrin gbéṣẹ́ yẹ fún gómìnà.
Òun ló fi rọ àwọn yẹn lọ́rùn. Ẹ̀yẹ wọn wá arrest innocent, wọn náà ti mú wọn. Sultan of Sokoto know everything about what is happening in Yorùbá land. Kó jáde síta, kó wá lóhùn ò mọ̀ ń pa ẹ̀, because he did not see. Àwọn èèyàn pariwo all over, 23 community ló ti tún ní Kwara o. Àwọn Ìgbómìnà pariwo lọ́tún, àwọn Ìgbómìnà pariwo lọ́sì. Are they not? We are still part of Nigeria, but we are going. And if you want to so Kọ́láwọlé Ọlọ́ládé àtìrandíran àrà ló máa pa yín dànù. Ó ní kúre, ó ní súnre, Fúlàní máa pa ẹ́. Ṣùgbọ́n mi, Fúlàní go finish you. Get out here. Ẹ̀yin ọmọ àlè rédèrèdè yìí, ẹ̀yin ọmọ àlè rédèrèdè yìí. Kó wá jáde síta, kó wá lóhun ò mọ̀ ń pa ẹ̀. Ó lè sọ̀rọ̀ níbi àwọn Ọọ̀ni of Ifẹ̀ wà, torí pé ó mọ̀ pé Lagos náà wà, pé those people are agitator for Yorùbá nation, the Biafra nation. They are playing. Nobody can divide Nigeria, but the Fulani can attack the Yorubas. Fulani can kpai the Yorubas. Fulani can carry AK-47 and disturb the peace of the Yorubas. Fulani can come to the Yoruba land and start to arrest them, harassing them. This the same Sultan of Sokoto ló sọ wípé Boko Haram, you fight Almighty God, you fight Almighty Allah, torí kìí ṣe God. You fight Almighty Allah if you fight Boko Haram. Ẹ̀yin tẹ́ ẹ ní àròjinlẹ̀, ẹgbẹ́ ọ̀rọ̀ yẹrẹ wò síra wọn. Kí ni iṣẹ́ Boko Haram? Wọ́n ń pààyàn kiri. If you fight Boko Haram, you fight Almighty Allah. You fight Almighty Allah if you fight Boko Haram. So what he said, that they should leave Boko Haram alone. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó bá wọn lára mu ni. Yes, go and read it. You fight Almighty Allah if you fight Boko Haram. Ìyẹn ni pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó rán wọn ni, tó dùn mọ́ wọn nú, because they want to grab another person's land. Níbo la ń lọ tá a rí mọ́tò? Ó wá dé now, ó ní those people are clamoring for divide of the Nigeria. The Yoruba agitator and the Biafra agitator, they are playing their dream. Lọmọ Yorùbá kan, ọmọ àlè Yorùbá kan wá ń gbé kiri pé Sultan Sokoto ti sọ̀rọ̀. Ìyẹn ni pé wọn ò mọ̀ pé àròkò ogun ló ń pa. If we cannot divide Nigeria, but the Fulani can continue buying the Yorubas and the Igbos, àbí? Ìyẹn ni pé gbogbo pátápáyàn ní gbogbo Ìgbómìnà, Ọ̀ṣun ní, Èkìtì ní, Ọ̀yọ́ ní, Ògùn ní, all over the Yorùbá land, inú Sultan Sokoto ń dùn sí, because he did not grant any interview. He did not grant any interview about it. Kò sọ anything nípa ẹ̀, kò sọ anything nípa ẹ̀, but ó lè jáde síta nígbà yẹn lọ́hùn pé you fight Almighty Allah o if you fight Boko Haram. You fight Almighty Allah if you fight Boko Haram. Ó náà ó lè sọ náà, ẹ fi Boko Haram lẹ̀. Why are you fighting Boko Haram? I told you, Garuba Adamu, Boko Haram, Miyetti Allah, Fulani herdsmen is they are Northern Nigeria freedom fighters. Sultan of Sokoto, you fight Almighty Allah if you fight Boko Haram. But now, ó wá lè sọ jáde síta wípé those people are clamoring for divide of this Nigeria, their dream.
So they can't divide Nigeria. We divide Nigeria, we break Nigeria. You are not a god. Fúlàní ò lè máa pa wá ká máa wòran. Ẹ̀yin bàbá yẹn jí, mo fẹ́ kẹ́ gbé ọ̀rọ̀ méjèèjì yẹn síra wọn. Èyí tó ṣẹ̀ sọ pé those people are agitating for the divide of Nigeria, and èyí tó ti sọ tẹ́lẹ̀ wípé you fight Almighty Allah if you fight Boko Haram. Ẹ gbé sí ẹ̀gbẹ́ ara wọn. Ẹ gbé sí ẹ̀gbẹ́ ara wọn. Ṣé Sultan of Sokoto, ṣé ó fẹ́ràn Yorùbá? It is love the Yorùbá? The answer is no. Ìyẹn ni wípé wọ́n mọ̀ bí àwọn ọmọ wọn ṣe wọ́n yọ wá lẹ́nu tí wọ́n ń pa wá bí ẹni pẹran. They know everything about it. They are in full support. Mo ń bá bàbá kan sọ̀rọ̀ lánàá, a retired general officer. Ó ní one AK-47 ó lé ní 2 million. One AK-47. Bó làwọn bọ́ọ̀sì yẹn ti rí AK-47 tán kó káàkiri? Èyí tó ju AK-47 gan, wọ́n pè kan ní ṣé bọ́ọ̀n lẹ pè ní bazooka. Ibi tó bá balẹ̀ sí, àmọ̀ pé nǹkan balẹ̀ sọ́dọ̀ òun. When the northern Nigeria's leader prepare war against the Yoruba race, àwọn bàbá wa ń pa kúlẹ́kúlẹ́ káàkiri ni. They are in full support. Wọ́n generate owó, ra ammunition fún wọn pé we grant that now, a máa gbalẹ̀ yẹn lọ́wọ́ wọn. Wọ́n ti wá rí lu open way tẹ́lẹ̀ gbà wọ ilẹ̀ Yorùbá náà. Wọ́n kọ́kọ́ fẹ́ lọ nígbà Buhari, wọ́n fẹ́ gba Ọ̀yọ́ wọlé torí Ọ̀yọ́ làwọn ará baba ńlá wọn gbà ń gbà yẹn lọ́hùn. But Ọlọ́run lọ Sunday Igboho láti ṣẹ́ wọn ní eegun ẹ̀yìn. Wọ́n padà, wọ́n ti wá gba Kwara now. That is why you see them deal with our people in Igbomina land, because wọ́n fẹ́ gbàbẹ̀ wọlé, and the Yoruba elders, they are still sleeping. Wọ́n yìí wà lójú ogun, wọ́n yìí wà lójú oorun. They are still sleep. Wọ́n yìí wà lójú oorun. Another war tí Sultan Sokoto sọ pé táwọn bá Islamize Nigeria, all the Nigeria, it will bring development. Àárí kankan nínú àwọn àgbààgbà ẹ wa kó dọ̀rọ̀ kó jáde síta. Sokoto tán mọ́ tán Islamize, Kano tán Islamize, Kaduna tán Islamize, development wo ló wà ń bẹ̀? Development wo náà wà ń bẹ̀? Kí ló mú àwọn ọ̀dọ́ wọn tán fi ń sá sọ́dọ̀ wa ń bíbẹ̀, tán fi kó wá sọ́dọ̀ wa ń bíbẹ̀ yìí? Our leader refuse to open mouth and say the truth torí pé ìbẹ̀rù wà nínú ayé wọn. Ìbẹ̀rù wà nínú ayé wọn. Tẹ́ bá ti rí one of our leader tó bá ti dìde, tó jẹ́ pé ó ń support Gani, ó ń support Gani, wọ́n ti jọ gba ẹ̀mí ìbẹ̀rù láàyè nínú ayé wọn ni. And the Fulani, they are prepared for war. Ẹ rí àwọn AK-47 tó wà lọ́wọ́ wọn? Ẹ rí àwọn AK-47 táwọn yẹn ń kó káàkiri? Sultan of Sokoto did not say that he is above the law. Kí àwọn kan máa kó AK-47 kiri pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò ní sọ bẹ́ẹ̀. Anything that please them, anything tó bá ti please àwọn ló wà lójú ọ̀nà, ló wà right, ló ṣe déédéé. Wọ́n náà ń ṣe peace meeting, peace keep meeting. Àwọn Boko Haram tó ya wọ̀lú, they are more than thousands. They are what? More than thousands. Sultan of Sokoto did not say anything about it. Sultan of Sokoto did not say anything about it. Lára àwọn ọmọ wọn rèé, ṣẹ́rin tó gbé dání. Sultan of Sokoto did not condemn it. They are not a military officer also. The Boko Haram, they do whatever they like. Àwọn rèé. Tọmọ Yorùbá bá wọ aṣọ army lásán, tó bá mú àlùfẹ́ kú, òun làwọn ọmọ wọn rìn náà wọ̀ kiri yìí o. These people, they are Boko Haram. Sultan of Sokoto did not say anything about it. Ẹ wo, kẹ́ lè mọ̀ pé we don't have security. The leader Of Boko Haram, the intermediary between Buhari government and Boko Haram. Ọmọ ẹ̀rẹ́ tó ti graduate Nàìjíríà mi, òwú bàbá gbọ̀n lọ́mọ ọ̀ràn. Gúmi lẹ̀ ń wò yẹ o, Gúmi lẹ̀ ń wò yẹ o, pẹ̀lú ọmọ ẹ̀. Gúmi lẹ̀ ń wò yẹ o. We are in big problem, but our leader, they know the truth, but they refuse to say the truth. Ẹ sọ òtítọ́, kò sí ní tó máa ṣẹlẹ̀ sí yín. Sultan of Sokoto ò lè máa halẹ̀ mọ́ yín. Sultan of Sokoto ò lè máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ ẹ̀yìn bàbá yìí, kò lè máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ ẹ̀yìn bàbá yìí. Ọmọ ẹ̀rẹ́ Gúmi lẹ̀ ń wò yẹ. Ibi tí bàbá ẹ̀ bá báṣẹ́ dé, ọmọ á tún continue. Wọ́n lè máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa, kádẹ̀dá kákàdẹ̀ máa wòran. It is because they have already know pé wọ́n ti kó àwọn bàbá yìí láyà jẹ. Àwọn bàbá wa ò lè sọ̀rọ̀ mọ́. Ibi tó bá ti tì wọ́n sí náà ń lọ. Ṣé gbogbo wa la mọ̀ máa yìí? Ado Alero, the notorious criminal, kidnappers, Boko Haram, wọ́n náà ń wá. Nígbà tó jáde síta, army lẹ́ ń wò tó secure yẹ, army lẹ́ ń wò tó secure yẹ. Sultan of Sokoto did not say anything about it. Sultan of Sokoto did not say anything about this. Kò rí ìkan nínú àwọn ọmọ wọn rèé, Boko Haram. Ṣe rí èyí tó gbé dání, ó ju AK-47 lọ. Ṣé ń wo èyí tó gbé dání, ó ju AK-47 lọ. Òrè òrè, ṣé ń wo? Why are we deceiving ourselves? Òun tún rèé. Ṣe rí, ṣe rí army níwájú, army lẹ́yìn. Wọ́n ti wá sọ kidnapper, bandit yẹn di big business lọ́dọ̀ wọn. Káwọn bíi 10 kóra wọn jọ, àwọn senator tó máa kó bọ́lé wọn lọ́wọ́ ti wà, rep tó máa kó bọ́lé wọn lọ́wọ́ ti wà. Wọ́n kẹ̀ jáde síta ni, wọ́n dẹ̀ máa load wọn bọ̀ lẹ́ẹ̀kìtì bíbá yìí, wọ́n máa load wọn bọ̀ nílẹ̀ Yorùbá. They are no more use Dangote trailer again. J5 ló ń gbé wá, J5, J5. Ọlọ́pàá tó bá wà lọ́nà, army tó wà lọ́nà, immigration tó wà lọ́nà, wọn à ń check wọn. It is only Yorùbá. Àwọn senator ti wá dẹ̀ wọ́n dey know, all the Yorùbá senators know pé ibi tí àwọn ọmọkùnrin yìí, àwọn Fúlàní ti ń rí ìbọn AK-47, ìbọn tó lágbára ju ti Nàìjíríà mi lọ, pé àwọn colleague wọn ní house ló ń rà fún wọn àtàwọn governor wọn. They know, but they refuse to do the same thing in Yorùbá land, torí pé wọ́n ti wáyé owó, owó tó máa fi ilẹ̀ lọ. Àwọn wèrè wọ́n ní wọ́n lọ ṣojú yín ni. I will make sure that I serve here very well. Irọ́ náà pàpọ̀ wọn náà lọ serve. We don't have senators, we don't have rep, we don't have governor. Those people that are called themselves a minister, they are fake. Why táwọn náà lè behave bí àwọn náà ti ṣe ń behave? Kájọ fojú ìjà kóra wa, káwá wò bí they will defeat us or I will defeat them. Ká sì kọ́ ilẹ̀ wa. Àwọn senator títí wọn, àwọn rep títí wọn, àwọn gómìnà wọn, àwọn kílẹ̀ tí pé State House of Assembly, wọ́n máa ń dáwó papọ̀ lọ ra ìbọn fún wọn ni pé we must grab that Yorùbá land. Kí ló dé tẹ́yìn náà ò lè dá owó papọ̀? Owó táwọn yẹn ń dá fáwọn ọmọ wọn lọ́ọ̀tọ́ fi ń ra ìbọn kojú wa, ọ̀dọ̀ wa bíbá náà ti ń rí owó yẹn. Kí ló ṣe tẹ́yìn náà ò lè dá owó papọ̀? Ẹ mọ́ kó fún Gani o, ọmọ tápà ni. Ẹ kó fún Sunday Igboho. Secure the Yorùbá land. We are wọ́n bí Yorùbá láti máa pààyàn, but wọ́n bí Yorùbá láti defend ara ẹ̀. But because they are the not leaders, they have mission against us. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Mọ́tò làwọn olórí títí wa ń rà. Immediately they become senator, rep, chairman local government, House of Assembly, councillor, commissioner, minister, ó di Canada, àwọn á lọ ra sí Canada, wọn á kọ́ kó ìyàwó àtọmọ lọ. That means to say, tí Fúlàní bá máa pa yín, kó máa pa yín lọ. Àìmọye PS tí PS tó jẹ́ pé ó ti ta lé ẹ̀ ní state tó ń jẹ́ PS, tó ti lọ ra lé sílé Canada, hòtẹ́ẹ̀lì ló ń sùn. Tó bá ti lè sáfù, tó bá yà àtìyàwó àtọmọ ẹ̀kọ́ dédé gbọ́ pé ah, PS kìnnìkìnnì kankan, àwọn tó ti relocate lọ sí Canada, wọ́n ti relocate lọ sí London. They are not ready to defend the Yoruba land. They are not ready. And those people in the north, wọ́n ń ra ìbọn, wọ́n ń ra ìbọn ìjà ogun, wọ́n ń rà fáwọn èèyàn títí wọn. Ẹ máa bọ̀ lọ́dọ̀ wọn. Ní wọ́n fi sọ fún bàbá Tinubu, orí ìjòkó tẹ́ ẹ jókòó sí yẹ ní Buhari fi open ìbọn tó fi loot Nàìjíríà armory tó kó lé àwọn Fúlàní lọ́wọ́. Ẹ máa ń lọ sí ilẹ̀ Yorùbá ní AK-47 fi dà ló fi dà bígbà téèyàn bá lọ sọ́jà ara biscuit fọ́mọ. Why you cannot do it for your own people? Òun la gbọ́ pé àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ yín, ọ́fíìsì, majority of them, ọ́fíìsì Nuhu Ribadu náà ti wá. Ẹ jẹ́ jí kẹ́ mú ìbẹ̀rù kúrò. Ìbẹ̀rù kì í mú kéènìyàn ó ṣe rere o. Lọ́jọ́ alẹ́, irú wọn máa ń jẹ̀ka àbámọ̀ ni. Ohun tó bá yẹ kẹ́ ẹ fàárọ̀ ṣe, tẹ́ bá lẹ́ fẹ́ ṣe lọ́sàn-án, kò ní bọ́ sí. Torí Yorùbá sọ wípé àárọ̀ kùtù la ti ń sán ìmọ̀ gbígbẹ. Ìyá mi Táíwò Ẹ̀dúnjọbí, yàwó ẹ̀kọ́, àárọ̀ kùtù la ti ń sán ìmọ̀ gbígbẹ. Àárọ̀ kùtù la ti ń sán ìmọ̀ gbígbẹ. Máa pè é padà, mo wà lórí program. Máa pè é padà, mo wà lórí program. Àárọ̀ kùtù la ti ń sán ìmọ̀ gbígbẹ, but you refuse. Òru à oh, káwárí ọba ògbójú bó ṣe dìde tó ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, kó dìde, kó ya Sultan Sokoto, kó yá nígbàjú, kí gèlè orí ẹ̀ sí dànù pé so when your people, àwọn ọmọ ẹ̀ tá ń pa ọmọ Yorùbá, gbogbo gbogbo gìràgìrà tó ṣe ní ilẹ̀ Ìgbómìnà yẹn, ò rí kankan ṣọṣọ sí. So ìyẹn ni pé o mọ̀ pé lóòótọ́ ní Yorùbá sọ pé àwọn ń lọ eléyìí táwọn ọmọ ẹ̀ ń ṣe mẹ́, ò rí kankan sọ sí. But all of them á tún sọ̀rọ̀ tó wọ́n á tún pàtẹ́wọ́ fún. Kí ló dé tí ìran Yorùbá di ojú kalẹ̀? Kí ló dé tí ìran Yorùbá ní ojú tá a fi ríran, tá a létí tá a fi gbọ́ràn, alẹ́nu a lè fi sòdodo ọ̀rọ̀ síta? Kí ló dé tí àwọn ọmọ akọni tí bàbá wọn jẹ́ akọni, tí gbogbo wa wá di ojú kalẹ̀? Kí ló dé tí Fúlàní wá bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ wa lórí? Ìtẹ́dẹ̀ sọ fún wa pé àwọn bàbá wa fèsì wọn. Òṣogbo náà ti lé wọn padà pé níbo lẹ̀ ń bọ̀, níbo, kò sáyè fún yín bíbà yìí. Ṣùgbọ́n ní àwọn tó dé òní, wọ́n ti sùn lọ. Àti wá gba àwọn ọmọ àtọ̀húnrìn wá láàyè. Wọ́n fara jọ Yorùbá, wọ́n fojú jọ Yorùbá, ẹ́jìn tí ń bẹ nínú wọn, ẹ́jìn Fúlàní ni. Wọ́n fara jọ Yorùbá, jọ Yorùbá lóòótọ́, ṣùgbọ́n àtètè mọ̀ pé Mali ní baba ńlá baba wọn ti wá, ìran Fúlàní ni wọ́n. That is why tó fi jẹ́ pé gbogbo tí Fúlàní bá ṣe ló ń dùn mọ́ wọn nú. Bàbá Tinubu, ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn. Tó bá jẹ́ pé lóòótọ́ you are a real Yorùbá man, President Bola Ahmed Tinubu, ẹ̀ ń sùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn President Bola Ahmed Tinubu, ẹ bá mi sọ fún pé ọmọ kan wà lẹ́kìtì tó sọ wípé wọ́n ń sùn. Ìtẹ́dẹ̀ máa sọ nípa títí wọn tó bá yá, torí àwa ò tí ì rí ìyàtọ̀ láàrin àwọn àtọ́básanjọ́. Ó dàbí pé agbádá orí burúkú tí Ọbásanjọ́ gbé bọ́ọ̀lẹ̀ làwọn náà fẹ́ kẹsẹ̀ sí. Fúlàní ń pa ìran Yorùbá. Buhari débẹ̀, ó kó AK-47, bazooka mọ àwọn ìbọn tá a máa rí nínú fíìmù, ó kó lé wọn lọ́wọ́. Fúlàní á wọ ìlú ká dẹ̀ bẹ̀rẹ̀ sí yànbọn pararararararara, wọ́n á dẹ̀ lọ, wọ́n á tún ṣe fídíò. It's not a crime kí Fúlàní wọ ìlú kan kó dẹ̀ gbébọn kó dẹ̀ pààyàn lọ. It's not a crime. But ẹni tó bá dìde pé "I will not allow Fúlàní to kill you, to kill my people," it became a crime. Ẹ dẹ̀ fẹ́ kí ẹ dẹ̀ sọ pé orílẹ̀-èdè la wà, ẹ dẹ̀ sọ wípé we are one. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé we are one yẹn, ìgbẹ̀yìn yín ò ní dáa o. Ẹ ní ní ìsinmi láyé, ẹ dẹ̀ ní ní lọ́run. Ẹ ní ní ìsinmi láyé, ẹ ní ní lọ́run. Ẹ sọ pé we are one, one Nigeria, one Nigeria, one Nigeria.
Igun kan ní oore ọ̀fẹ́ àti carry AK-47 bó ṣe wù ú, kó dẹ̀ wọ, kó wọ ìlú onílùú, kó dẹ̀ pa wọ́n bẹ̀, kó pa wọ́n, kó pa wọ́n, kó dẹ̀ lé wọn. Kọ́ wá ní kí ọlọ́pàá wọgbó, kọ́ ọlọ́pàá wá ní pé kì í ṣiṣẹ́ wọn láti wọgbó. Kọ́ ní kí DSS wọgbó, kì í ṣiṣẹ́ wọn láti wọgbó. Kí àwọn tó fẹ́ wá lé ní ìlú, káwọn yẹn wá dìde, wọn à níbọn o, pé rárá, àwa ò ní gbà kápá wá. Kó jẹ́ pé àwọn yẹn lọ́lọ́pàá ọmọ lé kiri, àwọn yẹn ní DSS ọmọ lé kiri, and you are continue say that we are war. Nígbà tó ti kó àyè àwọn bàbá wa jẹ, tó ti gbin ìbẹ̀rù sọ́kàn àwọn bàbá wa, Àbújá náà ti máa lọ dájọ́ yẹ. Ṣé ìran Yorùbá ń ṣé àwọn bàbá wa àtijọ́ ń gbégbé ayé without Àbújá ni? Gbàwo làbújá dé? Gbàwo làbújá dé? Ẹ̀yin ojo àgbàyà ààrẹ ọmọ ilẹ̀ Yorùbá láti rí ọmọ 99, 96 years tó sì ń lé owó lójoojúmọ́, ta ní aago 7 òru lòún sùn, dẹ̀ ti máa jí láago 7. Oorun iná ni kò Yorùbá ò jàǹfààní ẹ̀. Bóyá owó tó máa lọ ná nínú sàárè, nínú kòtò ló ń wá kiri. Wọ́n dẹ̀ pa ẹran ẹ̀ lójoojúmọ́. Wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́. Ṣe báwọn kan ló máa pe àwọn ara wọn jọ ní north, tó bá ti ní sọ̀nù dàúkù ukù déyà tó pera wọn jọ. That Lagos, we supposed to take over the Lagos. How we go do am? Let us buy gun for our people, our almajiri. Wọ́n dẹ̀ ń ràbọ̀ fún wọn, wọ́n ń ràbọ̀ fún wọn, wọ́n ń ra ìbọn fún wọn, wọ́n dẹ̀ ń yabo ilẹ̀ Yorùbá. Wọ́n á tún ṣe fídíò. Ẹ tí rí fídíò tí ìyẹn ti sọ pé, "Go call your Tinubu, call your Tinubu, call." Ìyẹn ni pé Tinubu is nothing, call your Tinubu. Ṣé Yorùbá nígbà tí bàbá wọn wà bẹ́ẹ̀, ṣé Yorùbá lè sọ pé call Buhari, call Buhari? Àwọn kan ní access sí AK-47, sí weapon, wọ́n dẹ̀ fi wọ́n fi ń tẹ́tí àwọn other part, and you say we are war. Ẹ̀yin bàbá wa dẹ̀ dúró torí ìbẹ̀rù àwọn tó pè ní gómìnà, àwọn wèrè, àwọn olè tí gbẹ̀yìn wọn ò ní dá, tó tẹ́ pé wọ́n máa ráre kú bẹ́ẹ̀ ní trillion l'account, ẹ máa ráre kú ni. Ká ẹ ní trillion l'account, ẹ máa ráre kú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti dákẹ́, àrà tí Fúlàní fi ojú Yorùbá rí, tẹ́ ẹ ṣe bíi pé ẹ rí bẹ́ẹ̀ ní trillion l'account, ẹ máa ráre kú ni. Ọlọ́run ò ní fi kú bọ̀rọ̀ pa yín, ṣùgbọ́n Ọlọ́run máa nà yín ní pàṣán ayé iná kẹ́ tó lọ. Ẹ̀ ráre kú ni láṣẹ Olódùmarè, ẹ máa ráre kú ni, torí pé you are wicked. You, majority of you are wicked. Ẹ mọ̀ ṣẹ̀bẹ́ yìí náà lẹ́ sọ pé àwọn senator wọn, àwọn rep wọn, àwọn gómìnà wọn, àwọn former gómìnà wọn ló ń ra ìbọn fáwọn people yìí to threaten us. Ẹ̀yin náà ò ṣe bí àwọn senator wọn ṣe ń gbowó lẹ́yìn náà ṣe ń gbowó. Ẹ̀yin náà ò ṣe máa support àwọn èèyàn yín. Ngbà tí Buhari wà ń bẹ̀, ó legalize ìbọn fáwọn north, ó ti border tọ̀dọ̀ wá pa. Ṣé Tinubu náà ò lè ti border tọ̀dọ̀ wa pa, kókó sí tọ̀dọ̀ wa, káwa náà ráyè kó ìbọn wọlé? We are not ready to go and fight them for north, but we are ready to defend our land. The land belong to us. Ìran Yorùbá àṣojú kòkòrò ní ìta ní ó tó wa lọ́rùn. Ilẹ̀ tọ́lọ́run ọba mi jogún wa, ó tó wa lọ́rùn, but we are ready to defend it, to defend our life. Ṣe báwọn wá aṣojú kòkòrò wọn ré sọ́dọ̀ wa bíbá wa pa wá ń pakúpa ni, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Kẹ́tì ẹ̀ kó bọ̀ yẹ lé wa lọ́wọ́ bí Buhari ṣe kó bọ̀ lé wọn lọ́wọ́, kẹ́yìn náà ra ìbọn kẹ́ kó lé wa lọ́wọ́ state by state, pé ok, Ekiti State, ẹ produce ọmọ ogun 2,000, Ọ̀yọ́ State 4,000, Lagos State 8,000, Ogun State 6,000, Ondo 4,000. Ẹ̀yin okun ní Kwara ọ̀ ní Kogi, ẹ fún wa ní 1,000, 2,000. Gbogbo ilẹ̀ gómìnà, ẹ fún wa ní 3,000. Kájọ kí ṣoṣo méjì jọ wá fojú kojú kọra wọn. Ṣèbí kí gbogbo wa lè nísinmi ni, ká lè sùn, ká lè falala. Ẹ mọ̀ pé tẹ́nìyàn bá sùn, tó bá falala sí nìyí, tó falala sọ́sọ́, ah, wọn lóorun yẹ wọ̀ lára. Ọmọ Yorùbá mélòó ló sùn? Gbogbo irun orí wa ló ti funfun tán. Kì í tẹ Tẹ́ bá wá wo rí àwọn ewu tó ń jáde lẹ́ni, kì í ṣe funfun mọ́, brown ni, òṣì ní ìpọ́njú. And you call yourself a leader. Shame on you, all of you. Shame on you. Tí Dànsúkì ẹ̀ Sultan Sokoto bá lè máa sọ̀rọ̀ pé no, ṣé lánàá, ṣé ní ìjẹta sí Yorùbá jíde jáde síta pé we are going? No. But nígbà tó jẹ́ pé ikú lójoojúmọ́, ikú náà fi ń lé wa, wọ́n wọ Ìbàràpá, wọ́n fẹ́, tí ò bá jẹ́ Ọlọ́run lo Sunday Ìgbòho ni, wọ́n fẹ́ pa gbogbo Ìbàràpá, Òkè Ògùn, wọ́n fẹ́ parun ni, torí àlùmọ́nì tó wà ń bẹ̀. So ènìyàn á máa pa yẹn, máa fa ní ká máa forí tì àbí? Ẹ̀yin dẹ̀ sá lọ sí London, ẹ̀yin sá lọ sí Canada, ẹ̀yin sá lọ sí America. Tẹ́ bá ti di governor oṣù 6 pàmò owó tẹ́ bá ti wọ́kọ́ rí mbẹ̀, ẹ̀ ti ní agent lọ́n tó máa bá. Tẹ́ bá ti ní pé àwọn ń lọ sí America lọ fún àwọn investor wálé, irọ́, ilé náà lọ́dọ́gbọ́n rà lọ́hùn, ilé wọn á lọ fowó state lọ ra lé sọ̀hún. Wọ́n bá dẹ̀ ti rà tán, wọ́n á ti kó ìyàwó àtọmọ pm. Ìjọ tó bá fẹ́ ṣe ìgbóde, bóyá gómìnà fẹ́ lọ sí occasion tó dẹ́ pé ìyàwó ẹ̀ gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́, owó state yẹn náà ni ìyàwó náà máa tún fún fly wá. Ìyàwó ògbélé mọ́. Tí kẹ́kẹ́ bá dẹ̀ dá páwú, helicopter tó máa gbé fò ó ti wà. Àwọn yẹn dẹ̀ ń fowó ra ohun èlò ìjà ogun fún àwọn ọmọ títí wọn, torí pé wọ́n fẹ́ conquer ilẹ̀ Yorùbá. Àti sòdodo ọ̀rọ̀ wá difficult fún yín, ó wá difficult. A state tó sọ pé òun fi 200 billion ṣe ọ̀nà táàrí, bó bá tẹ̀ jẹ́ pé 200 billion yẹn, 100 billion ẹ̀ kó fi secure state yẹ, ká máa sọ fún pé Fúlàní kò ní àdéhùn tó adélu kan. Wọ́n ní ọba yẹn dúró níwájú Fúlàní, ó dúró níwájú gómìnà pé bàbá yìí tí kú báyìí, kò tí ì pọ̀dún 5, pé òun ò fẹ́ rí Fúlàní ní ilẹ̀ nílùú tòun o. I don't want Fúlàní. Pé kábíyèsí di Nàìjíríà pé no nú ṣe tọ́mọ ìlú mi ò bá ti lọ yọ wọ́n lẹ́nu nílùú wọn lọ́hùn, èyí tó bá wá sí bíbá yìí, ó máa fi kú ṣèrè jẹ. Wọ́n ní bàbá yìí dẹ́kun wájú gómìnà dẹ́ wọlé. Gbogbo ọdún tí bàbá yẹn fi reign as ọba ní ìlú yẹn, Èkìtì ń bíbá yìí ni, wọ́n ní wọn bí àwọn Fúlàní yẹn kan wá rajà. Nígbà tí wèrè kan dé tó fi jọba. Ṣé rí, ẹja máa fúnra sí àwọn ifá tó ń dá lóde òní o. Mi ò ní ifá ń parọ́ o, ṣùgbọ́n àwọn tó ń dáfá lóde òní, ẹja máa fura sí wọn. Ẹ dẹ̀ jẹ́ ká máa fura sí ifá ìgbàlódé, ifá Canada, ifá Amẹ́ríkà, ifá London. Ẹja máa fura sí, ṣé jẹ̀nú ifá ni? Kò sọ́ba tán mú lamẹ́ríkà, tán mú ní Canada, tán mú ní London tó tù àwa tá a wà ń lé lára. Ẹja máa fura sí o, ẹja máa fura sí o. Mi ò condemn ifá o, mi ò condemn ifá o, torí ní táwọn bàbá wa sọ fún wa ni pé ifá kì í purọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ifá tó ń dá fún wa lénìí, ọba ilé náà, ilé tó jẹ lẹ́yìn bàbá tó dúró pé I don't want to see Fulani in my own town, pé tọ́lọ́run bá sì wà lórí ilẹ̀ tó náà dẹ̀ wà lórí ilẹ̀ yìí o. Ọdún tán ní bàbá yẹn fi lò, wọn bí Fúlàní dáa. Majority àwọn tá interview wọn ni wọn mọ àwọn tó ń ṣọ́ ìlú yẹn. Wọn bí Fúlàní dáa, wọn bí Fúlàní dáa. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí bàbá yẹn dàgbà, bàbá yẹn pẹ́ díẹ̀, at age of 93 years tó lọ, ọba ilé ìtàn wa fi jẹ yìí sí ọba Canada náà ni. Ó dé lóṣooṣù náà, wọ́n á gbé màálù fún àti 500,000. Wọ́n sọ fún wa to the extent pé ní ìlú tá à ń sọ lé, mi ò fẹ́ dárúkọ ìlú yẹn ni o, mi ò fẹ́ dárúkọ ìlú yẹn ni. Ní ìlú tá à ń sọ lé ní lójoojúmọ́ ní kábíyèsí ń gba 500,000. Ní oṣooṣù wọ́n fún bàbá ní 500,000. Tọ́mọdé ń ṣe ọdún kan ní ìlú yẹn, àwọn yẹn máa donate màálù, wọ́n á dẹ̀ ó kéré jù bí 5 million, wọ́n á lọ gbé fún bá kábíyèsí. Ẹni yẹn sọ to the extent pé Fúlàní ti ń ta ilẹ̀ ní ìlú yẹn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Tẹ́lẹ̀ máa kẹjọ yẹn lọ sọ́dọ̀ kábíyèsí pé ẹ̀hẹ́n, ṣèbó ó ralẹ̀ ni, ó ti ralẹ̀ yẹ, ó ralẹ̀ yẹ tipẹ́, ó ti pà tó pọ̀ ẹ̀, ó dẹ̀ rí pé òun fẹ́ máa tà á, pé kábíyèsí á máa sọ fún ẹ pé òṣòwò ní í jèrè. Onímọ̀ fi sọ pé ifá ìgbàlódé tó ń dá fún wa lóde òní, ṣé ifá original ifá ti lọ ni, àbí àwọn tó ń dáfá lẹ́nìí ló ń fi gbákan bọ̀ kan nú? Ṣé ifá ayé àtijọ́ táwọn bàbá wa sọ wípé ifá kì í ṣèké, ọ̀pẹ̀lẹ̀ kì í parọ́, ó ṣe wá jẹ́ pé àwọn tó ń gbé igbá ata, tó ń gbé igbá ewúro, Ni Ifá máa ń yàn fún ìlú lénìí tí ń dorí ìlú kodò. Ẹja bíra wa léèrè, àwọn tẹ́já yìí jọ wọn àná wọn nígbà tó bá dá Ifá tán ní lágbájá, ee lágbájá ní Ifá mú o, lágbájá ní Ifá mú, wọ́n yìí máa dúró. Nígbà tó bá lọ gbé igbá, wọn ní igbá oyin ló gbé o, ìlú á máa jó kiri, igbá oyin ló gbé o, ìlú inú á máa dùn pé igbá ẹ̀ á tù wọ́n lára, ó dẹ̀ máa tù wọ́n lára. Lénìí, àwọn tó gbégbá ata, tó gbégbá ewúro, tó gbégbá ìpọ́njú, àwọn ní Ifá wa ń mú. Ẹjá bira wa léèrè, ṣé Ifá náà ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé Ifá ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, àbáwọn tó ń dífá ló ń gbàbẹ̀ tẹ́lẹ̀? Ṣé Ifá ti ń parọ́ ni, àbáwọn tó ń dífá ló ń parọ́? Ẹ́ àbí òkè ọ̀rọ̀ òṣèlú ló kù tá fi ń mú ọba ní ilẹ̀ Yorùbá? That is why tó lóṣèlú fi ń lágbára lórí wọn. Láyé àtijọ́, iwájú palace ọba, nígbà tó bá ṣe kí n tá ló fẹ́ gbadé, ó fẹ́ gba ọ̀pá àṣẹ, ọba tó bá jẹ́ number one ní state yẹ, bí orú Èkìtì ń sì, tó bá fi ọba kan jẹ láyé àtijọ́, Ọ̀nìrìṣà ló máa rán aṣojú wá tí Ọ̀ọ̀ni ò bá lè wá. The first time that I will see Ọ̀ọ̀ni Okùn Adé Síjú Adé, ó lọ́ba ìlú kan tó wá gbọ́ pàṣẹ fún bíbá yìí. Ọba nímọ̀, ọba olórí aládé nímọ̀ ń present ọ̀pá àṣẹ fún ọba. But lónìí, olóṣèlú lókùn tó ń present ọ̀pá àṣẹ fún ọba. The worst part of it, mo lè ka ọba bíi mẹ́fà lẹ́kìtì nígbà tó jẹ́ pé governor office nígbà yé Fáyẹmí, governor office náà ti lọ ń gbọ̀pá àṣẹ. Ọba wa wá láti ìlú ẹ̀, bó tẹ̀ jẹ́ bó jẹ́ 2 hours ló máa fi rìn débẹ̀, bó jẹ́ 1.5 hours, á wá gbọ̀pá àṣẹ ní state government. Ṣé Ifá yẹ, ṣé Ifá náà ti di modern Ifá? Kò sí genuine Ifá mọ́. Ẹ̀dọ̀rí Ifá kodò alábàjọ táyé Yorùbá fi tó kodò, torí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá wa fi ń ṣèlú, tí ìlú fi ń tò, àyípadà. Yorùbá sọ tó dára nù, Fúlàní wa ń lépa wa kiri. Yorùbá sọ tó dára nù. That is why tá a fi rí ìran mọ́, alójú a fi ríran mọ́, alétí a fi gbọ́ràn mọ́, alẹ́nu a lè fi sòdodo ọ̀rọ̀. Ìbẹ̀rù lọ́tún, ìbẹ̀rù lósì. Èèyàn kan pé, "Bàbá Èkìtì, ẹjọ́ ẹ má jáde o pẹ̀lú àwọn program tẹ́ ṣe. Mo wà níbì kan, wọ́n náà máa kidnap yín." Mo láwọn àwọn OPC, mo ní kò ní dá. Ẹ sọ fún mi pé mo ní kò ní dáa fún wọn, kò ní dáa fún wọn. OPC á kidnap mi lẹ́kìtì bẹ́ẹ̀, ayé wọn ò ní níyọ̀. Mo ní OPC Gani ò lẹ́nu bíbà yìí. OPC títí wá lẹ́kìtì bíbà yìí, olórí wọn gan apàṣẹ ni, apàṣẹ, apàṣẹ. OPC tiwa kì í ṣe OPC Gani. OPC tó ṣú ọ̀jù, ojúlówó ọmọ Èkìtì ni, ojúlówó ọmọ Èkìtì. Who is Gani? Ọmọ Tápà, àrẹ̀mọ Tápà, àrẹ̀mọ Tápà. It is because wọ́n ti rí Yorùbá, ohun tó bá ti tì sí wa là ń tẹ̀lé. Nígbà tí gbogbo wa ti gbẹ̀mí ìbẹ̀rù láàyè, to say the truth, ó dogun. Òun ni Fúlàní tó dé lánàá náà fi wá ń tẹ̀ wá mọ́lẹ̀, náà fi wá ń sọ pé Sultan Sokoto, Wálé, Wálé, Wálé Ọlágúnjú, wòlíì Báàlì ní Sultan Sokoto ti sọ̀rọ̀, kò sí kankan míì mọ́. Ṣé Sultan Sokoto ti wá di ọlọ́run wa ni? Ṣé Sultan Sokoto ti wá di aláṣẹ ilẹ̀ Yorùbá? Ah, ojú ti gbogbo ọba ilẹ̀ Yorùbá, ojú ti gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá. Bàbá mi Onírìṣà, I don't want to say anything, mi ì fẹ́ kọlu yín, ṣùgbọ́n tí Sultan Sokoto bá ń fọwọ́ lálẹ̀ lórí Yorùbá, ìtìjú yín ní kábíyèsí Onírìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. If Sultan Sokoto bá lè máa fọwọ́ lálẹ̀, ẹ lọ́mọ lẹ́yìn ìjà ọ́, ẹ lọ́mọ lẹ́yìn, ẹ kàn pàṣẹ ni, ẹ pàṣẹ. Àwa kan mọ̀ pé we don't have another origin than Yorùbá. A ní orísun mi ju Yorùbá lọ. We can do undo. The spirit of our forefathers tí wọ́n jẹ́ ọmọ akin, ó wà láwọn àwọn ọ̀dọ́ tòní ti jí. Kẹ́yìn àgbàlẹ̀ Yorùbá, kẹ́ ẹ jí ni lókù, ẹ sì wà lójú oorun o. Àwọn ọ̀dọ́ tòní ti jí. You are welcome, bàbá mi Adé Adéwise, bàbá mi Akin Ọ̀nàwọlé. Ẹ kú ọjọ́ mẹ́ta, bàbá mi, ẹ kú ọjọ́ mẹ́ta, bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ pè mí Fóònù mi ní problem, mo sọ nọ́mbà yín nù. Ẹ jọ̀ọ́, Ọba Adébùkọ́lá, dára fún yín, ojú òní tí yín, àgbàrá yìí fòkòtò eré ayé yóò ní fòyín ro. Àwọn ọ̀dọ́ ti jí, kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí kẹ́ ẹ jí lókù. We are not a lazy man. Ẹ ṣe ń pàdé gbogbo àwọn tẹ̀ ń wò gẹ́gẹ́ bí senator yẹ, olè ní wọ́n, they are armed robbers. Mo ti sọ lójú ìkan, ó ní mo láyà ìṣó fẹ́ pa mí ni. Are you not armed robbers? Olóòfẹ́ lọ ṣojú àwọn ọmọ àwọn constituency ẹ̀ l'Àbújá ni. Ìjọ wo la ti rí ẹ mọ́ gbẹ̀yìn? Are you not a armed robber? Ṣé ẹ gbọ́ pé Fúlàní ń yọ wá lẹ́nu? Kí lẹ ṣe? Ẹ̀dẹ̀ ń gba billion billion of naira, ẹ̀yìn ń dàn, àwa ń jìyà. Ọ̀nà tẹ́ bá gbé mọ́tò láti Èkìtì, tẹ́ bá lọ sí Ìbàdàn, ẹ bá tuntun ṣe kò lọ anywhere mọ́. Ìjọ wo la fẹ́ ṣe yẹ̀dà? Ìjọ wo la fẹ́ ṣe yẹ̀dà? Are you not armed robber? Ó wá dúró wá wò ó, lè rí mi pa o, àfi tẹ́mi bá máa pa ẹ́, àfi tẹ́mi bá máa pa ẹ́. Are you not? Ó lè lẹ́ lọ Àbújá tẹ̀ ń lọ yóò lè lẹ́ lọ ń jà. I'm a senator, I'm a rep, I'm a rep. Ó lè kẹ́ máa fi senator ẹ̀ẹ́dẹ́ ẹjọ́ wọn dẹ̀ kọ́. Àwọn Èkìtì ti ń múra tuntun, wọ́n ti tún prepare àti dìbò síbẹ̀ náà. Wọ́n ti ń gbàgbé ìyá wọn, wọ́n ti tún fọ́n owó síta, owó tí wọn ò fi fún wọn kán ṣe rere, kọ́ wọn ọmọ wọn, kọ́ ọmọ wọn oríṣẹ́ ṣe, kára tù wọ́n. Màmá mi á máa sọ wípé àjọ ọmọ ló dùn láti kójú. Ṣé ọmọ tí òrojú ráyè ẹ̀ ló máa nú pò fẹ́ tọ́jú òbí wọn? Àjárí ògolo, ṣùgbọ́n lára àwọn èèyàn wa tó bá ti lọ pẹ́rẹ́ tó ráyè àtakò sílùú òyìnbó, ògo tí ò rí lómi bá wa máa rí lò wọn. Ńgbà tí gómìnà sọ pé òun ná 200 billion káàrí tó fi ṣe kó dálé iṣẹ́ lẹ̀ káwọn ọ̀dọ́ ríṣẹ́ ṣe. Irọ́ o, are they not armed robbers? Wọ́n dẹ̀ mọ̀ pé Fúlàní ń pa wá bí ẹni pẹran. Kọ́tẹ̀ kọ́jà provide security yẹn fún ara wa, we be able to struggle to make it. Ọlọ́run fún wa ní ilẹ̀ tó dára. Bóyá Ọlọ́run ti rí pé àwọn dìgbòlugi, they will become a leader in Yorùbá land, lọ́lọ́run fi fún wa ní ilẹ̀ tó dára. Gbogbo bí tí mo wà yìí, ẹ̀gẹ́ ń bẹ bíbẹ̀ nínú àpáta tó dẹ̀ ń fi ṣe tó fi ń ṣe nǹkan rẹ̀. Àwọn wèrè, àwọn wèrè, they are the problem. Wọ́n mọ̀ pé Fúlàní ń pàrokò ogun, wọ́n mọ̀ pé Fúlàní ń pàrokò ogun sí ilẹ̀ Yorùbá, and they know that their leaders is Sultan of Sokoto. Back up, back them up. That is why Sultan of Sokoto ò rí kankan tó bad ní bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá. Kò rí kankan tó bad níbẹ̀ bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, kò rí. Ó ń ṣe ní dídùn bí Buhari ṣe gbé embargo lé Sunday Igboho lórí. Àwọn ọba wa tún ń dọ́gbọ́n. Àwọn kọ̀ọ̀kan tó sọ pé ẹ mọ̀ Sunday Igboho ò ní já gbádùn o, Sunday Igboho ò ní já gbádùn. Ẹ àwọn ẹlẹ́yà, wọ́n á pa ìyàwó yín, wọ́n á pọ̀ ọmọ yín. Bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ àti kọ́ àwọn ọmọ yín lọ sí Amẹ́ríkà, lọ sí London, lọ sí Canada, òkú wọn náà wọ́n ọmọ ìṣẹ̀dá àwa tá a wà ń létí ìyà ń jẹ, tí Fúlàní tó ń mú okò ẹ̀mí wa ti ń lọ lọ́wọ́, ìṣẹ̀dá wa á máa lu àwọn ọmọ yín pa níbi tí ẹ kó wọn sí. Òkú wọn náà wọ́n máa rò wálé wá báyìí láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Sulaiman Dauda, adára fún yín bàbá mi. Johnson and Johnson, ẹ kú ọjọ́ mẹ́ta. Ìwà lẹ́wà, adára fún yín. Ìwà yín ò ní tí àgbàrá òyìnbó kò tó rí ayé yín ò ní fòyín rò. Bó ṣe máa rí nìyẹn. Wọn á máa dúnkokò mọ́ wa. Bí bó orú aṣọ ìbọn bá jẹ́ aṣọ kọ́lọ́ ọlọ́pàá ni tàbí tààmì, tàbá bá olúwa ìpàdé lọ́nà àlùfẹ́ ẹ̀kú. Tẹ́ bá wa mọ́tò lọ, tẹ́ bá ti ń wo àwọn àmì lọ́ọ̀kan, bẹ́ẹ̀ bá ń play rédíò nínú mọ́tò yẹn, ẹgbẹ́dọ̀ pa á. Mo wá wọ mọ́tò Fúlàní kan gbé mi, ó dẹ̀ wa mọ́tò lọ́dọ̀ àwọn àmì yẹn tí rédíò ẹ̀ ń leak. Bóyá stop ẹ̀ báyìí ẹ̀ tó so èdè báyìí, wọ́n kàn bọ́ra wọn lọ́wọ́ ni, ló dẹ̀ fún wọn lówó, ló dẹ̀ ń lọ. Yorùbá di ẹrú lórí ilẹ̀ wa torí pé ìbẹ̀rù, ìbẹ̀rù, wọ́n ti fi ìbẹ̀rù mú àwọn àgbààgbà wa. To say the reality, out of 100% of the Yorùbá leaders, it is only 20%, let me call 30% of them ló sì wake up. Àwọn tó kù sì ń sùn lọ́wọ́. Àwọn tí ò sùn nínú wọn, àwọn náà fẹ́ corrupt kán lè rí Nàìjíríà jẹ, kán lè rí Nàìjíríà jẹ.
Òun lè fi máa rí àwọn tó ń corrupt yẹ. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa security, Gani náà máa pè. They know that Gani has already corrupt, pé Gani is not for Yorùbá race. Wọ́n mọ̀, wọ́n ń gbọ́ ọmọ ọba fọ̀ṣun, ẹni tó ń pa ìran Yorùbá, tó sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò títí òun wálé ayé wá jagun, òun sì kéré, òun sì fẹ́ gbádùn ni. Ẹni kó jáde síta tí ò bá sọ bẹ́ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò títí òun kọ́ má yọ lẹ́nu, òun wálé ayé wá jagun o, òun wálé ayé wá jẹ fàájì ara òun ni. Ẹbí léèrè tí ò bá sọ bẹ́ẹ̀. Ènìyàn kan wá sọ wípé èmi ò jàre Ọ̀nà Kakanfò, mi ò dẹ̀ ready àti jàre Ọ̀nà Kakanfò, but ẹ̀mí Yorùbá ó ṣe yíbi ibi lọ́wọ́ mi. Àwọn ìyá tó wà ní Ìgbómìnà, wọ́n ní àwọn ń gbọ́ bí Sunday Igboho ṣe ń sunkún torí títí wọn. Ìbẹ̀rù bẹ̀rù ló ń kóyà jẹ wá o, torí àwọn àgbààgbà wa ti sùn. Láyé àtijọ́, tí ìlú méjì bá ń jà, bá bára wọn jà, bí ọba ilé bá ṣe ń rú àwọn ọmọ títí ẹ̀ lágbára, ọba kejì náà máa rú àwọn ọmọ wọn lágbára. Ìbànújẹ́ ní ìbàjẹ́ nígbà tí Fúlàní bá ń tán, bí Fúlàní ṣe ń pa wá yìí, ká wá pe àwọn ọ̀dọ́, káwọn ọ̀dọ́ ní rárá, omi ò fẹ́ kú, irọ́, omi ò lè jagun, ẹ lọ kó àwọn ọmọ yín síta. Àwa ọ̀dọ́ tòní ò sọ bẹ́ẹ̀. We are ready to defend our land, but ó kù sọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá. Wọ́n rí i pé àwọn ọmọ kéékèèké tó kó AK-47 yẹn dání, àwọn senator wọn, àwọn gómìnà wọn, àwọn rep wọn, àwọn former governor wọn, àwọn ambassador wọn ló ń ra ìbọn yẹn fún wọn to threaten the Yorùbá. Kí ló ná àwọn náà káwọn náà jáde síta? Ẹ ṣé we don't have billionaire in Yorùbá land? Ẹ ṣẹ́ẹ̀kì gbogbo àwọn billionaire ta nílẹ̀ Yorùbá, ọmọ wọn ò gbélẹ̀ Yorùbá mọ́. Àwọn brother wa, inú mi dùn, àwọn tó wà nílùú òyìnbó wà ń bí báyìí. Wọ́n ní tẹ́ ẹ bá pàdé Haúsá tàbí Fúlàní ní London, lamẹ́ríkà, ní Canada, ó wá kàwé, tó wá lẹ̀ ti kàwé tó padà bọ̀, àwọn ọmọ títí wọn, wọ́n ń gbègbè ayé tó wù wọ́n lọ́hùn-ún, wú kàtàkù wọn láyà. But àwọn tọ̀dọ̀ wa níbẹ̀ yìí, nígbà tó jẹ́ pé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí wọ́n kọ́ àwọn ọmọ wọn, ó di wọ̀ lamẹ́ríkà, London, Canada, France, wọ́n máa jáyé fàmílétè tú lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọjọ́ 2 péré ló máa lò nílẹ̀ Yorùbá pé àtẹ̀tà Fúlàní lè wọ̀lú kọ́ pa wọ́n bẹ́ẹ̀ ní pẹran wọ́n jí. It is because they are wicked. Ẹ lè pè, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Ẹ pè wọlé, bàbá mi, tẹ́ bá ti ní nọ́mbà yẹn lọ́wọ́, 08064993262. Ẹ ọmọ àlè ni wọ́n, ọmọ àlè. Wọ́n ń pa wá bẹ́ẹ̀ ní pẹran. Lára àwọn ọmọ wọn lélẹ́yìí, ṣẹ́rí ṣẹ́rí AK-47 lọ́rùn. Ṣé ìrítẹ́ rí eléyìí, ṣó lè afford AK-47? Wọ́n á kó bazooka lọ́wọ́ tó jẹ́ pé ibi tó bá balẹ̀ sí, oríṣiríṣi bọ́ǹbù lọ́wọ́ wọn. Ilẹ̀ Yorùbá náà ti wá ń lò, ilẹ̀ Yorùbá náà ti wá ń lò, and the majority of our leader know. Hello, bàbá mi. Hello, hello. Mo wà lórí ètò, mo wà lórí ètò.
Ẹkú jẹ́ sà.
Yes sir.
Yes sir.
Ṣé fẹ́ dá sétò ni?
Ìpẹ̀lẹ́, ṣé o ẹ̀dẹ̀ àdó. Bẹ́ẹ̀ ni sà, wá kò sí mi òní.
Ìsinmi nìyẹn o, à ń gbọ́ yín.
Òṣìṣẹ́ Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín.
Ó dẹ̀ kí gbogbo àwọn tó wà lórí ìkànnì lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí ò sí ńbẹ̀, mo kí gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á bá wa ti bàbá Akíntóyè lẹ́yìn àti Májàsọ́lá àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tán láti ilẹ̀ yìí. Ṣé ẹ rí President Tinubu, ẹ ti sọ̀rọ̀ yẹn, ẹ̀rù ló ń ba Tinubu. Ẹ̀rù tó dẹ̀ ń ba Tinubu dẹ̀ kán má pa òun. Ó ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Bàbá yìí ti sọ̀rọ̀ yẹn nígbà tí òun pẹ̀lú woman yẹn jọ ń sọ̀rọ̀ ní kó tó di kó di wọ́n gbé ọ̀pá àjẹ fún bàbá. Ó ní tóun bá dá sọ̀rọ̀ security pé wọ́n máa pa òun. Ah, òun ò fẹ́ jẹ́ kó pa òun. Ok, ṣé káwa náà dẹ̀ wá fira wa sílẹ̀ náà kó wá máa pa wá bí ẹni pẹran, ká má ṣe nǹkan kan sí? Àwọn ọba wọ̀nyí, ẹ̀rù ló ń bà wọ́n. Àwọn religious leader wa tó yẹ kó sọ̀rọ̀, ẹ̀rù ló ń bà wọ́n. Kò sí kankan ní wọn tó mo sì ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí. Pásítọ̀ lẹ́ni tí mo bá sọ̀rọ̀ yìí. Mo ní kí ló dé tí gbogbo àwọn religious leader tó wà ní Nàìjíríà dẹ̀ dákẹ́? Àwọn bíi bàbá Adébóyè, bàbá Oyèdépò, Fire, Mountain of Fire, bàbá Kúmúyì. Mo ní kí ló dé táwọn bàbá wọ̀nyí dákẹ́ tí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó lẹ̀ pa ọmọ Yorùbá every day? Mo ní kí ló dé tí wọ́n dákẹ́? Everybody kò dákẹ́, wọ́n dẹ̀ ń pa wá. Ẹ́ àwọn ọba wa dákẹ́, wọ́n dẹ̀ ń pa wá. Mo sọ fún àwọn èèyàn mi tó wà ní Èkìtì, mo ní wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ ìbò sí i. Mo ní tó ìwọ tí mo bá ń fún lówó tó tún lọ gbowó lọ́wọ́ olóṣèlú, ó máa padà rìn lọ ní o.
Àmì àṣẹ.
I don't care.
Àmì àṣẹ. Wọ́n tẹ̀ pè mí, wọ́n pè mí ní jẹta.
Owó tẹ̀ ń
Wọ́n pè mí ní jẹta, ìwọ́n of olóṣèlú bí orí ṣòlù wa ló ti rí ẹ̀. Ìwọ tó ní ìgboyà báyìí tó yẹ kó play, kó jẹ́ kájọ join politics. Mo ní kí náà ṣe ń bẹ̀? Kí lè òṣèlú tá a ti ń ṣe láti bò, kí ni Yorùbá rí mú bọ̀ mbẹ́? Ikú òjijì. You must be corrupt kó tó gbádùn ní orílẹ̀-èdè burúkú yìí.
Mo lè máa padà rìn lọ ní o. Mo ní because owó tí wọ́n máa fún yín àti Indomie tẹ máa gbà yìí kò lè láti yín fọ́sẹ̀ kan. Ẹ ti wá gbé ẹnu sókè, ẹ wàá máa sọ pé ẹ oúnjẹ wọn ẹ kìíní kan. Mo ní ẹ ṣe kúkú dúró tó kẹ́kọ̀ọ́ kìíní ìdílé gbèsè ṣèmọ́sẹ̀. Instead, owó tó dẹ̀ fún yín, owó èpè ni. Apààyàn ní gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá yẹn pátápátá. Apààyàn ọ̀dà tí wọ́n gbọ́ ju ti Fúlàní lọ. Àti matter of fact, àwọn gan ló ń fún Fúlàní lọ́wọ́ pé wọ́n máa pa wá.
Ó tán.
Yes, because a lè máa sọ pé àwọn pípọ̀ wọ̀nyí, gbogbo nǹkan tó ń ṣe pé wọ́n rí náà, wọ́n dẹ̀ mọ̀ ẹ́. Ok, ẹ jẹ́ báwo báyìí sì pé akọ̀dédé jíjọ́ yẹn pé ó di àná àbíjẹta ń sìn ká gbọ́ pé wọ́n ti ti Tinubu mọ́bì kan, wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀. Kí làwọn ọmọ Yorùbá, kí la fẹ́ máa sọ? Orí ẹ̀yin olóṣèlú yìí, orí yín máa padà burú ní tí ẹ̀ bá ṣọ́ra yín o. Orí yín máa padà burú ní o níbi tí ẹ fẹ́ máa kó wa lọ yìí. Orí yín máa padà burú because kò sí nǹkan kan tí ẹ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá. Kò sí nǹkan kan tí ẹ̀ ń ṣe fún wa. Ẹ kò wà lábúgbà yẹn, ẹ kò wà bí aláìsí. Ẹ kò wà bí aláìsí. Bí ẹ ṣe ń ralé káàkiri nílùú òyìnbó, gbogbo ẹ̀ là bí ẹ ṣe ń kọ́ ọmọ yín wá síbí yìí. Ókè, ẹnìkan sọ̀rọ̀ nínú platform kan, ó ní ẹ oníṣẹ́ tí wọ́n bá tiẹ̀ wá ń ṣe tó hápù, oníṣẹ́ Tinubu la fẹ́ jà fún ni. Ah. Wọ́n máa jà fára ẹni, Tinubu ló fẹ́ jà fún? Eléyìí sọ̀rọ̀ pé jà fún Tinubu kó má gbàjọba lọ́wọ́ ẹ̀. Ara wa la fẹ́ jà fún, ẹ̀mí ara wa la fẹ́ gbà là, kì í ṣe ẹ̀mí Tinubu or any politician kankan. Kì í ṣe politician, because politician kan ni wọ́n pa, àwa ni wọ́n pa. Mẹ̀kúnnù ni wọ́n ń pa. Mẹ̀kúnnù òun ni wọ́n pa. Ok, ọ̀rọ̀ yìí Koiki ti ń sọ̀rọ̀ ti pẹ́ pé òun ti ń get intel tí wọ́n fọ́ ọba tó gọ́ọ̀mẹ̀. Ó ti ń sọ̀rọ̀ yẹn sí àti lé lọ́dún kan tó ti ń sọ̀rọ̀ yẹn. Àwọn tó bá ń follow Koiki dáadáa, with all the investigation now, irọ́ ni ó jò tán sí ó jáde. Eléyìí tó ń padà plan lẹ́yìn sí àwọn ọmọ à ń sọ fún Tinubu pé kìíní ò lè work, bàbá yìí, kìíní ò lè work. Ìwọ náà fúnra ẹ ti sọ pé òun believe nínú country mọ́. Ó kẹ́ pé country kó ní kálukú máa lọ ọ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kórin iṣẹ́ fáwọn boys, àwọn èèyàn wà nílẹ̀ tán ready àti ṣiṣẹ́, káwọn èèyàn kó stop àti máa pa wá. Kò sí sójà kankan, kò sọ́lọ́pàá kankan níbi kankan.
Níbo?
Fúlàní ní gbogbo wọn. Ṣé òun la fẹ́ jókòó tì? O ò lè gbé mọ́tò tó wù ẹ́, o ò lè jẹun tó wù ẹ́.
Ẹ jẹ́ kí n tún pa yín lẹ́rìn sà, ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn. Lánàá mo lọ sí Ìṣẹ̀, ṣé gbọ́ mi sà? Ìṣẹ̀ Èkìtì.
Mo ń gbọ́ yín sà.
Mo bá ń bọ̀, mo dé àárín inú igbó kan, ìtọ̀ wa ń gbọ̀n mi, mo wá park mọ́tò pé kí n wọ igbó kí n tọ̀. So àwọn mọ́tò tó ń tẹ̀lé mi bọ̀ lẹ́yìn, ṣe rí bọ́n ṣe rí pé mo park mọ́lẹ̀ báyìí, pé mo bọ́lẹ̀ nu mọ́tò, tẹ́ bá rí bọ́n ṣe gbé reverse. Èmi mo tún sọ pé, "What happen? Ẹ máa bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Àwọn tó ń fẹsẹ̀ rìn bọ̀, àwọn tó ń fẹsẹ̀ rìn bọ̀, wọ́n ya wọnú igbó lọ ni mo ń pariwo pé mo fẹ́ tọ̀ ní o, mo fẹ́ tọ̀ ní, ara kan ní wá o, Yorùbá ni mí o. Náà wọ́n yẹ́sẹ̀ padà wá àpé à sà, ẹ má máa dúró bẹ́ẹ̀ láàrin inú igbó, pé wọ́n ṣe ń dúró nìyẹn. Tó bá ti dúró bẹ́ẹ̀, mọ́tò tó bá wà kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, wọn á kàn dédé ju kọ́tọ̀nà ni, wọ́n á dẹ̀ kó gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọnú igbó. Yorùbá ń gbégbé ayé ìbẹ̀rù everywhere. Where are we going?
Ṣé ti rí bẹ́ẹ̀? Adẹ̀wà dákẹ́.
Gómìnà wa dẹ̀ ló ná 200 billion lórí ọ̀nà àdẹ̀rí kankan, àsọ́fà mọ́tò ti bàjẹ́ tán. Ẹ ní kúrẹ́.
Ó ní gbogbo àwọn gọ́ọ̀dọ̀ wọn yẹn, criminal ní gbogbo wọn, criminal, criminal ní gbogbo wọn. Ok, gbogbo lè tẹ́ kí kọjá ló ti tó. Ẹ jẹ́ ká tún ní ìṣe, ká já dúró, ká já wà láyé ara wa.
Ọdún wo la fẹ́ máa, ok, kí là ń tẹ̀lé Fúlàní? Kí là ń kí ni, ok, kí là ń tẹ̀lé Fúlàní fún? Kí là ń tẹ̀lé Fúlàní fún? Tẹ̀lé fẹ́ jẹ́ kí Fúlàní gba ilẹ̀ lọ́wọ́ wa. Ok, ẹ wo Ọọ̀ni of Ifẹ̀, olórí adé, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ jáde lẹ́nu. Ẹ wá ń bẹ ìjọba kí ìjọba má gbé ọba, kó má gbé sábẹ́ kánsẹ́lọ̀ àbí sábẹ́ kíní. Ẹ ṣé ọ̀rọ̀ yẹn gan mi mọ bó ṣe rí lẹ́nu wọn. Ẹ wá ń bẹ ìjọba kí ìjọba má gbé ọba sábẹ́ kánsẹ́lọ̀, sábẹ́ kinní kan. Ẹ odidi ọba, ẹ wá ń bẹ ọba wá ń bẹ̀bẹ̀, ọba wá ń bẹ olóṣèlú, ọba sọ̀rọ̀ kó ba lórí ohun gbogbo. Ẹ ìgbésí ayé yẹn wá rí, ó wá rí dáadáa, ká má sọ èyí tó kù, gbogbo ẹ wá rí rádaràda.
Rádaràda bí ọ̀dọ̀ ọlọ́kà.
Bàbá wọn yẹn ẹgbẹ́ kí n sọ ọ̀rọ̀ fún yín. Ìbẹ̀rù, ìbẹ̀rù ló ń ṣe gbogbo wọn.
Ìbẹ̀rù ni.
Ikú dẹ̀ ló máa padà pa everybody.
Àmín.
Gbogbo ikú ló máa padà pa everybody. A dẹ̀ ń sọ ń sìn kó ló dé pé kùyàn máa wọlé tọ̀ everybody. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, à ń sọ ń sìn rẹ̀ dáhùn. Tó bá yá, ọ̀rọ̀ yóò ní ti respect máa kúrò ńbẹ̀. Torí àwọn kan ò ní dúró. Mo ń sọ fún bọ́dà mi lánàá, mo ní má gbowó lọ́wọ́ òṣèlú o, lọ́wọ́ olóṣèlú o, èpè ló máa pa ẹ́ o. Èpè òun ló máa pa ẹ́ tó bá gbowó lọ́wọ́ olóṣèlú o. Èmi sọ tèmi fún ẹ sí yìí o, torí mo mọ̀.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.